Àwọn kan tí ń wá ká rádaràda.
Ló bá ń gbé sí.
Ẹ ṣe. Nonsense. Ó yọ sí bíbọ̀ àbí kankan lọ ni. Oúnjẹ pàápọ̀ ni. Omi ló tọ́ sí ọ, o lè mọ mọ́mi mọ́mi. Mo fọ́n gbogbo eléyìí, o lè parí gbogbo eléyìí, o lè mọ́mi mọ́ mọ́mi lọ, wọ́n mọ́ mọ́mi lọ. Yẹ ó ti mú sí mi.